Lọ́mọ túmọ̀ ọ̀rọ̀ yìí, ẹ yanjú ẹ̀ kó yé wa.
Àwọn Yorùbá bọ̀, wọ́n ní olóòlà tó mọjú ìlẹ́jà abẹ ló mọṣẹ́ ìkọlà mọṣẹ́ oge ara ní ṣíṣe. Ètò ẹ̀yin aráàlú tá a ti ń ṣe àtúpalẹ̀ ọ̀rọ̀ tó ń lọ tó ń ṣẹ́yọ lágbo òṣèlú wa ló tún gorí ẹ̀rọ agbágbé ní ìkànnì New Cruise 92.7 FM. Kólòbó òtítọ́ yín ní gbogbo ìgbà, kì wá ṣe ìròyìn mọ́, bẹ́ẹ̀ sì ni kì í ṣe àhesọ ọ̀rọ̀ rárá o, wípé ní ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ṣe àyípadà orin ilẹ̀ wa o padà sí èyí tí à ń lò tẹ́lẹ̀ tá a gbà lọ́wọ́ aláwọ̀ funfun, ìyẹn Nigeria We Hail Thee. Bó tilẹ̀ jẹ́ pé kò sí àlàyé kan pàtó láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ tí ó tẹ́ púpọ̀ mọ́ orílẹ̀-èdè Nàìjíríà lọ́rùn wípé ṣíṣe àyípadà orin ilẹ̀ wa ní ohun kan eléyìí tó kàn láàrin ọ̀kẹ́ àìmọye ìpèníjà tó ń wọ làkàdì pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà tí a ń bí o. Síbẹ̀síbẹ̀, ọ̀rọ̀ náà ti dòfin o, àti pé ohun tó bá ti di dọ̀rọ̀ lófin dé, ó di ìdá olójú méjì nìyẹn. Èkú ìdí rẹ̀ ní ká wá gbámú kí tónítọ̀hún kó má bá a kàndín nínú yọ. Ẹnikẹ́ni tó bá ta sí àgẹ̀rẹ̀ sí, ó ti dòfin. Ṣùgbọ́n bí ọ̀rọ̀ àyípadà orin ilẹ̀ wa ti ní ogúnlọ́gọ̀ ìwòye tó ṣe bẹ́ẹ̀ tó ṣọ̀tọ̀ọ̀tọ̀, ọ̀rọ̀ kan ló tún wá lu síta o lọ́sẹ̀ díẹ̀ sẹ́yìn. Ẹ̀ ń bi mí pé kí ni tó ẹ gbọ́ dáadáa. Ọ̀rọ̀ náà ni pé wípé Nàìjíríà fẹ́ padà sí ìṣèjọba ẹlẹ́kùnjẹkùn. Kété tí ọ̀rọ̀ yìí ṣe bẹ́ẹ̀ tó fojúléde lórí ẹ̀rọ káyélujára, àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣojúṣòfin wọn ò bẹ̀sù bẹ̀gbà láti fẹnu ṣáta ọ̀rọ̀ náà wípé àṣà tí kò ní kán nínú ni o, àti pé ó di ẹ̀wù ní pé kẹ́ ẹ padà, wípé kò sóòótọ́ nínú rẹ̀ bó ti wù mọ́ o, àti pé kò sírúfẹ́ àbá bẹ́ẹ̀ fún ìjíròrò níwájú ilé ìgbìmọ̀ aṣojúṣòfin. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, lọ́jọ́ Ẹtì sí ọjọ́ Àbámẹ́ta ọ̀sẹ̀ tá a lò tán yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ẹlẹ́wà ni wọ́n ti gbé ìròyìn wípé Ọ̀mọ̀wé Akin Fápòǹdà yóò fi àbá náà ṣọwọ́ sí ààrẹ Tinubu láàrin ọ̀sẹ̀ tá a wà yìí tá a wọnú ẹ̀ lónìí tọ̀, tí wọ́n sì ní ó ṣeé ṣe kí ààrẹ taari rẹ̀ sílé ìgbìmọ̀ aṣòfin àgbà fún àgbéyẹ̀wò àti ìfọwọ́sí bó bá ṣeé ṣe o. Ǹjẹ́ Nàìjíríà yóò padà sí regional federalism, ìyẹn ìṣèjọba ẹlẹ́kùnjẹkùn? Ẹni tí yín tòótọ́, ọ̀sẹ̀ díẹ̀ sí àsìkò yìí, àwọn ọjọ́ díẹ̀ tá a wọnú rẹ̀ lásìkò ìkọlọ̀ ń dẹ̀mí sí náà ni ìdáhùn ìbéèrè tí mo bi yín yìí wà, nítorí pé bẹ́ẹ̀ bá bí mi, èmi náà ò ní ìdáhùn sí ní tààrà. Tó bá gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ pé gẹ́gẹ́ bí àṣà wa, ìfáàrà lẹ́gbọ́n nípa nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè tí a Nàìjíríà. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àṣà àwọn olóṣèlú wa, wọ́n ní wákàtí 24 nínú òṣèlú, wọ́n ní àsìkò tó gùn gan ni. Gẹ́gẹ́ bí wọ́n ti máa ń wí lédè Gẹ̀ẹ́sì, wọ́n ní 24 hours is a long time in politics. Kó jẹ́ tàwọn elédè Gẹ̀ẹ́sì. Ǹjẹ́ mo tún kí yín káàbọ̀ sórí ètò yín, ètò wa Gbangbadẹkùn, tá a fi ń ṣe àgbéyẹ̀wò bó ti ń lọ láàrin ẹgbẹ́ òṣèlú wa káàkiri lórílẹ̀‐èdè yìí àtàwọn ìgbésẹ̀ ìjọba wa lọ́kan òjọ̀kan. Ǹjẹ́ lórúkọ alámòjútó àgbà ní ìkànnì New Cruise 92.7 FM, Ayọ̀ Onífádé, àtolóòtú ètò Gbangbadẹkùn Bámidélé Okùnọ́lá, lèmi ọmọ yín Adébọ̀wálé Ọláṣẹ́ni fi ń kíyìn wípé àtúpọ̀ etí ìgbọ́ wa fún tòní. Ǹjẹ́ kí ní àkòrí ìjíròrò wa gan-an, àti pé ta ni àlejò wa? Ẹ gbà mí láyè láti fi ìdáhùn sí ìbéèrè yìí bí n bá darí dé lẹ́yìn ìdánu dúró ráńpẹ́. Kú kalẹ̀ o, ètò Gbangbadẹkùn ló ń bá fẹ́fẹ́ dọ̀rẹ́.
Ta ló mọ̀ túmọ̀ ọ̀rọ̀ yìí? Ẹ yanjú ẹ̀ kó yé wa.
Bẹ́ẹ̀ ni, ká yanjú rẹ̀ dáadáa, ká fegun òtòlótó ibi ọ̀rọ̀ dé dúró lágbọ́n òṣèlú wa lọ́kan òjọ̀kan, ká jọ gbéyẹ̀wò dáadáa, ká tún fi désàlẹ̀ kòkò.
Ká mọ bó ti ń lọ o, ká sì fi ìdáhùn sí àwọn ìbéèrè tí ń tawọ́ tasẹ̀ nínú ọ̀pọ̀lọpọ̀. Ǹjẹ́ mò ń kí wa káàbọ̀ padà lẹ́yìn ìdánudúró ráńpẹ́ hùn. Ẹ̀yin tí ẹ wá gbọ́ wa lọ́sẹ̀ tó kọjá nípa àkòrí tá a gbéyẹ̀wò, mo dúpẹ́ dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín pé ẹ ṣeun o. Ṣùgbọ́n bó tilẹ̀ jẹ́ pé a ò ní orí ọ̀fẹ́ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ láti gbọ́ àríwísí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n pè wá nígbà tá à ń bètò lọ lọ́sẹ̀ tó kọjá. Ìdí nìyí tá ó fi mú ohun tó farajọ ìjíròrò ọ̀sẹ̀ tó kọjá wá lónìí, ṣùgbọ́n oko kan la fi pẹ̀yẹ méjì. Ìjíròrò wa yóò dá lórí ọ̀rọ̀ tó ń lọ nínú ìṣèjọba. Ẹ̀yin tẹ́ bá gbọ́ ìfáàrà tí mo ṣe yẹn, ó máa fi apá kan kàn án. Èkejì ni a lè pè ní apá kejì àkòrí ti ọ̀sẹ̀ tó kọjá tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú PDP lẹ́kìtì, ojú ìwòran ètò ìdìbò ọdún 2023, ìgbésẹ̀ ìbálàjà tí wọ́n ló ń lọ lọ́wọ́ àti ipò tí wọ́n wà báyìí, bó o lẹ́nu àwọn adarí wọn ti kò lókè. Tọ́ nǹkan kí ẹsẹ̀ ràgó lọ́sàn-án tún lẹ́jẹ̀ ń ṣe ní pápá ọ̀pá ètò Gbangbadẹkùn gorí àtẹ́gùn níkànnì New Cruise 92.7 FM. Láì dé ìnà pẹ́nu lọ títí kásì má bòpò lọlé olóró. Pẹ̀lú mi lórí ètò lọ́sàn-án yìí tá ó jíjọ máa ṣe atótónu ní ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà nígbà kan rí nípínlẹ̀ Èkìtì tí wọ́n ṣojú ẹkùn ìdìbò Àríwá Èkìtì, ìyẹn Èkìtì North Senatorial District. Àwọn náà ní Aṣòfin Dúró Fáṣèyí, tí wọ́n sì máa darapọ̀ mọ́ wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Bí n bá lọ, bí n bá padà dé, gbogbo tí ń jẹ́ tọlọ́run, èmi àti Aṣòfin Dúró Fáṣèyí, èèkàn kùkú kan nínú ẹgbẹ́ òṣèlú PDP, lájọ máa ní ìfọ̀rọ̀wérọ̀ lọ́sàn-án ìbògò tí ń jẹ́ tọlọ́run láti fi ìdáhùn sáwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ sì ni àgbà àwùjọ ni náà ni wọ́n jẹ́ láti dá sí nǹkan tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ kú kalẹ̀ mọ́ yìí kò ń bẹ̀, ètò Gbangbadẹkùn ń tẹ̀ wájú.
Ta ló mọ̀ túmọ̀ ọ̀rọ̀ yìí? Ẹ yanjú ẹ̀ kó yé wa.
Ẹ káàbọ̀ padà látòdì kejì. Gẹ́gẹ́ bí mo ti ṣe lálàyé fún yín ṣáájú wípé àlejò wa ni wọ́n jẹ́ olóṣèlú, òdú ni wọ́n o nínú ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Èkìtì àti lórílẹ̀‐èdè Nàìjíríà, nítorí láàrin ọdún 2003 sí 2015 ni wọ́n fi ṣojú àwọn ènìyàn wọn nílé ìgbìmọ̀ aṣojúṣòfin, kó tó di pé wọ́n tún dìbò yàn wọ́n gẹ́gẹ́ bí aṣòfin nílé ìgbìmọ̀ aṣòfin ẹlẹ́ẹ̀kẹjọ, ìyẹn 8th Assembly, láti ṣojú ẹkùn ìdìbò Àríwá Èkìtì, ìyẹn Èkìtì North Senatorial District. Aṣòfin Dúró Fáṣèyí, ẹ káàsán sà.
Ẹ káàsán olóòtú.
Ẹ ṣeun sà, ẹ kú ìdarapọ̀ mọ́ wa lórí ètò Gbangbadẹkùn lọ́sàn-án tòní.
Ẹ ṣé gan.
Tọ́ ìjíròrò wa yóò bẹ̀rẹ̀ nípa ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Èkìtì títí dé Nàìjíríà lápapọ̀ àti ìwòye nípa àwọn ìṣẹ̀lẹ̀ tó ń lọ lórí Nàìjíríà. Ọ̀rọ̀ ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ báyìí sà. Tá a bá wò ó, láàrin ọdún 2003 sí 2015 ẹ wà nílé ìgbìmọ̀ aṣojú-ṣòfin. Ọdún 2015 ẹ di ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ní 8th Assembly. Ó túmọ̀ sí pé kò sí gbẹ́nu ẹ̀ sọ̀hún fún yín, ẹ̀ kì í ṣe ènìyàn kan yẹpẹrẹ lágbọ̀n òṣèlú.
Ọpẹ́ ní fọlọ́.
Ọlọ́run ṣeun. Tọ́ ìwádìí wa fi hàn pé ẹ tún wà lára àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP àkọ́kọ́ nípínlẹ̀ Èkìtì, àti pé bí wọ́n ti kó ẹgbẹ́ náà jọ gan nípínlẹ̀ Èkìtì kò sẹ́yìn yín.
Lágbára náà.
Tọ́ ìbéèrè àkọ́kọ́ wa ni wípé kí lẹ̀yin rí gẹ́gẹ́ bí ohun tó ṣokùnfà ipò ìdákẹ́rọ́rọ́ tí ẹgbẹ́ náà wà báyìí ní ìpínlẹ̀ Èkìtì, débi wípé PDP wá ń tiraka láti rọ́wọ́ mú nínú ètò ìdìbò nípínlẹ̀ Èkìtì?
Ẹ ṣé gan ni olóòtú. Gẹ́gẹ́ bí ẹ ti sọ, Ọlọ́run fún mi ní ààyè láti jẹ́ kan nínú àwọn tó bẹ̀rẹ̀ ẹgbẹ́ PDP ní Nàìjíríà ní àdúgbò mi ní Èkìtì. Mo dẹ̀ tún jẹ́ kan nínú àwọn tí ó.
Lè máa fi ọpẹ́ fọlọ́run pé mo jẹ́ kan nínú àwọn tí ó lè sọ pé mo jẹ àǹfààní ẹgbẹ́ náà. Ṣùgbọ́n bí ẹ ṣe sọ tí pé kí a wá sí ní ìlú wa lẹ́kìtì, ẹ ó wá bẹ̀ torí ńgbà tí ẹgbẹ́ PDP máa bẹ̀rẹ̀, ẹgbẹ́ yẹn kò fi bẹ́ẹ̀ tètè fẹsẹ̀ múlẹ̀ lẹ́kìtì, torí ńgbà yẹn gómìnà Adébáyọ̀ tí í ṣe ìjọba AD, òun ló jẹ́ gómìnà ńgbà yẹn. Ẹgbẹ́ yẹn dẹ̀ wá bẹ̀rẹ̀, a bẹ̀rẹ̀ sí ní fífa àwọn èèyàn, à ń bẹ̀rẹ̀ sí ní sọ fún àwọn èèyàn, ẹgbẹ́ tuntun lélẹ̀, ẹgbẹ́ tó dáa ni o, ẹ jẹ́ ká darapọ̀ mọ́ ẹgbẹ́ tó jẹ́ ti ẹgbẹ́ àpapọ̀, torí pé láti ìbẹ̀rẹ̀ kò sígbà tá à ń darapọ̀ mẹ́gbẹ́ àpapọ̀ wípé àwọn ẹ̀tọ́ kan wà fún wa tí ò dọ́dọ̀ wa, nítorí pé àti nínú ẹgbẹ́ àpapọ̀, wípé ó tó gẹ́ káwa náà bá wọn ṣe ẹgbẹ́ àpapọ̀, a dẹ̀ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀. Fún odidi ọdún 16 náà ni PDP tó ṣe àkóso orílẹ̀-èdè yìí. Mo dẹ̀ ní láti fọwọ́ sọ̀yà pé àsìkò tí wàá tu àwọn èèyàn lára, ẹgbẹ́ tó dára ni, kì í ṣẹgbẹ́ aninilára, kì í ṣẹgbẹ́ tí àwọn èèyàn fọwọ́ mú rí kán tó jẹun. Gbogbo nǹkan ló lọ létòlétò, ẹkọ́nọ́mì wa dáa, náírà dọ́là wa ó wà déédéé, àwọn èèyàn lè ṣòwò, àwọn èèyàn lè jẹun, àwọn èèyàn rówó tọ́jú ara wọn. Kò dàbí sìn tó jẹ́ pé bóyá ìjọba àlàyé là ń ṣe àbí tó kú, torí ọ̀pọ̀lọpọ̀ báyìí ó rìn ní títì, ó dẹ̀ ṣubú bẹ́ẹ̀, ó dẹ̀ kú lórí aláìjẹun. Ọ̀pọ̀lọpọ̀ ó ń sìn dókítà ó fi lérí oògùn kó oògùn báyìí ni kó máa lò, tó bá jẹun tó kò tí ẹ̀ lè àfọ́ọ̀dù oògùn náà. Oògùn ti di góòlù, oògùn tó rà 5,000 báyìí tẹ́lẹ̀ ó di 20 something thousand. So kádúró mẹ́ gbogbo ètò tó wà sí tí gbogbo ètò dúró kò rí bẹ́ẹ̀ nígbà tiwa o. Ìgbẹ́jẹ́ wá wá sí Èkìtì, kí ló fa sábàbí Èkìtì? Sábàbí Èkìtì ni wípé àìsòótọ́ sẹ́gbẹ́, àìṣòdodo. Àǹtí o bá dẹ̀ ti dépò tó ti wá rí pé ìwọ ni àfiwọ́ àfiwọ́, bẹ́ẹ̀ ni àfọlọ́run àfẹ̀yìn àfẹ̀yìn àfọlọ́run ọba. Tí a bá gbé gómìnà tí ò mọ ọwọ́, tí ò mẹsẹ̀, tí ò mọ̀ gbègbà tí pẹ́ tí ẹgbẹ́ bẹ̀rẹ̀, tá a gbé èèyàn wá tó di gómìnà ẹgbẹ́, tí mo rò pé ó yẹ kó gbé ẹgbẹ́ yẹn kó gbé láyà, kó wò ó wò pé tí n bá ṣe tó pílátífọ̀mù tí mo wá tí mo ti rí ṣe yìí, ṣe ni màá gbé bí góòlù tí àwọn tó ń bọ̀ lẹ́yìn náà tí wọ́n lè rí ṣe, tí wọ́n lè rí lò. Lára àwọn wàhálà tá a rí nìyẹn o. Torí pé téèyàn bá gun bíríìjì tán, tó bá dé ẹ̀gbẹ́ bíríìjì náà, tó bá ní tó gbẹjú ẹ̀yìn pé tí bíríìjì bá lè já láàrin kó já láàrin, kì í ṣe nǹkan tó dáa. Ìjọba tó tí tá a lò bẹ̀rù kò náání pé kí a bẹ̀rẹ̀ kí PDP kó máa gbèrú sí lẹ́kìtì. Láti bí ọdún 4 láti wà lórí wàhálà. Kí ló fa wàhálà? Kí la lè ṣe? Kí ni wàhálà lè wà? Àmúra congress sí congress tá a ṣe lọ́dún 4 sẹ́yìn, òun ló fa èdè àìyedè. Bẹ́ẹ̀ ni ẹni tó jẹ́ ọ̀gá wa gbà yẹn, nígbà tó máa di gómìnà lẹ́kìtì, tó wá sékìtì wá ṣe gómìnà, kò ní pílátífọ̀mù. Àwa tó wà bẹ́ẹ̀ la kó pílátífọ̀mù lẹ̀ torí a fẹ́ gba ìjọba lọ́wọ́ AD. A lè kó platform fún kó tó di pé wọ́n contest mẹ́, ó ti lọ ṣe ní under Labour, ó try láti lọ ipò Senate, kò lè gbèkẹ̀. Bẹ̀tẹ̀ bá ṣe platform ẹ̀kọ́ wà fún kò ní wá láti wá jẹ́ ìjọba, láti wá jẹ gómìnà lé wa lórí. A lè gbé a lo platform wa fún, a lo gbogbo agbára tàdúrà àtowó wa àti presence wa lọ́sàn-án lóru, nínú òòrùn, nínú òkè, láti tó di gómìnà. Ó dẹ̀ di gómìnà tán. Nígbà tó máa kúrò mẹ́ta fẹ́ bẹ̀rẹ̀ congress. Ah ah, gómìnà náà tó bá yóò term 2 bóyá àti àbọ̀ ní ọ̀wọ̀ tẹ́bà, kò yẹ kẹ́lẹ̀ fẹ́ ṣe congress kó jẹ́ pé ṣe ló máa jáde gbogbo document, gbogbo material àtàwọn official tó wá láti Àbújá kókó wọn lọ, nígbà tó jẹ́ pé Kó tó dé, abájẹ́ ṣe World Congress tó ń fi àlọ́ fi ń ṣe tà là máa jó, là máa yọ̀, á dé ọ̀kàrà ṣe mọ́ínmọ́ín, wọ́n ra kí wọ́n ra kóòkì, là máa ṣe bí ọ̀rọ̀ bí ọdún ní wọ́ọ̀dù wa. Ṣùgbọ́n nígbà tó wá di pé irú èmi tí mo bá wọn bẹ̀rẹ̀, tó yẹ pé inú ẹgbẹ́ ló bá mi àti àwọn ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn tí wọ́n mọ ìbẹ̀rẹ̀ ẹgbẹ́ yìí, àwa mú gbogbo wọ́ọ̀dù wọn, àwa lọ jókòó síbì kan, àwa kọ́ àwa kọ́ òwe ẹ̀kọ́ fún wọn, ẹ̀kọ́ tó jẹ́ pé àwọn lídà wọ́ọ̀dù kọ̀ọ̀kan máa jókòó, wọ́n á wo ilé tó ti ṣe tó, ilé tí ò tí kàn, so that gbogbo wa lè ní sense of belonging, tó jẹ́ pé wọ́n ní ilé ìlú tí mú chairman wọ́ọ̀dù lélẹ̀ tó lọ ibi la ti mú secretary ẹ̀já lọ mú níbi eléyìí tí ó bọ́ fẹ́ tó mọ bẹ́ẹ̀ yẹn. Ìtìgbà tó wá di ẹlẹ́yàmẹ̀yà pé kí ìgbà kan kó tí ọ̀gá wa ìgbà yẹn tó kó máyà lọ, àwa kan náà tẹ̀sán wá ní mọ́ àwa nígbà lẹ́yìn, àwa form parallel exco. Orí yẹn la ṣe wà títí dè ní o, unless tọ́lọ̀ bá wa change parallel exco ẹ síbi tá à ń lọ. Eléyìí lẹ́yìn eléyìí, ṣé ó yẹ tó tọ́ tàbá tí a bá wà ní ẹgbẹ́ ká má mọ ẹgbẹ́ tí leader wa wà? Nígbà tá a bá ní PDP láwà tí a ṣe election, bíbí election gómìnà ní Èkìtì, tí APC tó gbé èèyàn, tí PDP náà tó gbé èèyàn ẹ̀tàn, tó di wípé ẹgbẹ́ tí òun ṣe ẹgbẹ́ tiwa náà ní leader wa sọ wípé ó lè jáde wá láti sọ wípé àwọn ló dúró tí tó fi lè win the election.
Ibi tí nígbà tí ẹ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yín sà, ẹ fi ẹ̀sùn kàn pé àìṣòdodo sí ẹgbẹ́ ni ó fa ipò tí PDP wà lẹ́ni lẹ́kìtì.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ àwọn ọmọ ẹgbẹ́ kankan, ìyẹn ọmọ ẹgbẹ́ PDP kankan, wọ́n ń fẹ̀sùn kàn pé wọ́n fẹ̀sùn kàn ẹgbẹ́ kejì, nítorí nígbà tẹ́ ń sọ lẹ́ẹ̀kan, ẹ ní nǹkan tí ẹ fi fa ojú àwọn èèyàn mọ́ra ni pé kí Èkìtì lè darapọ̀ mọ́ ẹgbẹ́ tó wà lókè ni ẹ fi rọ́wọ́ mú dáadáa nígbà àkọ́kọ́ nípínlẹ̀ Èkìtì. Ìgbà tó yẹ pé ẹgbẹ́ kejì ló wà lókè, ṣé kìí ṣe pé ìwòye léyìí làwọn ilé ń wò pé àwọn tó wà lókè kán bá wọn ṣe?
Irọ́ o, irọ́ o, èmi ò gba ayé sà. Tinubu tó di ààrẹ wa lẹ́ni, ó ní iye ọdún tó ti gbé Èkó dání, tó bẹ̀ jẹ́ àwa la wà lókè. Nǹkan tí mò ń sọ, ẹ farabalẹ̀ sà. Nígbà tí a bá ní olórí tó ṣe ló yẹ kó kó wa mọ́ra, kí ẹgbẹ́ ẹ̀ tó máa boom sí, kó jókòó káwa náà yí ká. Ká ní olórí wa ní. Nígbà táwọn ṣe election tí olórí wa sọ wípé tí election ṣe tó lóun tó lè jáde láti sọ wípé òun lòun òun wà ní àwọn tó jẹ́ kí gómìnà tó wà bẹ́ẹ̀ kó wọlé, ọ̀dọ̀ ẹ̀ làwa ti ṣẹ́ sí. Àtúntò lórí yẹn, ó tún lórí ààrẹ. Ẹni tó tún jẹ́ ọ̀gá wa lẹ́yìn ìgbà tó yẹ ká máa wò lójú pé ọ̀gá wa tún sọ pé òun iṣẹ́ ààrẹ lòún ṣe. Bẹ́ẹ̀ ni PDP ní ààrẹ tiwọn tí ó yẹ kó ká gbárùkù tì kó win election. Àbí lónìí báyìí, the same ọ̀gá wa ló máa lọ ogbó. Ẹgbẹ́ APC tó ní gómìnà tó ní ìjọba lẹ́kìtì ò tí bẹ̀rẹ̀ ijó. Nínú ẹgbẹ́ PDP láti rí àwọn ọ̀gá tó wá fún àwọn èèyàn mọ́ra tó ń jẹ́ pé ọdún 8 ló máa lò. So báwo ni nǹkan ṣe fẹ́ lọ bẹ́ẹ̀? Báwo ni nǹkan ṣe fẹ́ lọ bẹ́ẹ̀? Àìṣòdodo ó pọ̀. Àwọn ọmọ ẹgbẹ́ wa kọ̀ọ̀kan náà tó jẹ́ pé wọn ò wò ó tó wò ó dáadáa pé àríwó eléyìí rí. Báwo lọ́wọ́ nìkan ṣe máa ṣe pé méjì pọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo náà? So tó bẹ́ẹ̀ báyìí, ó fún ẹrẹ́sì PDP lẹ́kìtì tó jẹ́ pé àwa ní ìṣọ̀kan, tó yẹ pé àbá ìṣọ̀kan àmọ́ wòra wa pé àtàbá sọ̀rọ̀ ẹgbẹ́ ọmọ máa bọ̀ màjẹ́ adákẹ́. Eléyìí ò lè mú ìlọsíwájú bá ẹgbẹ́ wa.
A rí gbọ́ pé àwọn ní àwọn ọmọ ẹgbẹ́ yín kankan wípé wọ́n ń sátẹ̀lé ẹgbẹ́ tó wà lórí àlééfà fún ìdí kan tàbí òmíràn, ṣùgbọ́n táwọn ènìyàn ti wá sọ pé àti jẹ àti mú ní ọ̀pọ̀lọpọ̀ wọn bá débẹ̀. Ǹjẹ́ ṣé èyí kò ní mú ìfàsẹ́yìn dé bá ìgbìyànjú ẹ̀yin àgbà ẹgbẹ́ láti lè jẹ́ kí ẹgbẹ́ òṣèlú yìí túbọ̀ rẹ́sẹ̀ dúró, nítorí wọ́n ní bí ẹnu bá jẹ ojú àtì?
Ẹgbọ́n sà, ìpè tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lẹ́yìn ìgbà táwa ṣe tán, Fáyẹmí mà wá ṣèjọba o. Nǹkan tó ń ṣẹlẹ̀ ń ṣẹlẹ̀ nígbà yẹn kí lídà wa ló mú àwọn ọmọ ẹgbẹ́ kọ̀ọ̀kan nínú ẹgbẹ́ wa tó lọ ń fún gómìnà tó wà bẹ́ẹ̀ tí kò bá wọn fún ọ ní ètò ìkan fún ọ ní gbogbo ẹ̀ tọ́lẹ̀ sì sọ pé àwọn jọmọ ẹgbẹ́, wọ́n lè sì kúrò jọmọ ẹgbẹ́ ni wọ́n. Àwọn ọ̀gọ̀rọ̀ tó kù nǹkan kò ń ṣe gbogbo àwọn ọmọ ẹgbẹ́ wa dúró gbẹngbẹ́. Èkìtì PDP ló ní Èkìtì, gbogbo wa mọ̀ yẹn kó tó di àsìkò yìí. Ṣùgbọ́n nígbà tí irú ẹlẹ́yàmẹ̀yà bá wà, tó ló yẹ kí nígbà tá a tiẹ̀ ti kúrò lórí congress yẹn tá a ti ń lọ, mo rò pé ṣe ló yẹ kí ẹni tó ń tarí gẹ́gẹ́ bí olórí wa kó jókòó, kó pè wá pọ̀, kí gbogbo wa jọ jókòó, genuine reconciliation. Ló sọ pé ok, congress ti lọ, ẹ jẹ́ kẹ́gbẹ́ mú. Ṣùgbọ́n gbogbo ẹ̀ nígbà yẹn, ó continue láti máa ṣe ní ẹlẹ́yàmẹ̀yà ọ̀pá repositioning. Àwa repositioning ni pé bá a ṣe máa mú ẹgbẹ́ forward. Ọ̀pá náà ṣe tiẹ̀ pé èmi la lágbára abẹ́bẹ́bẹ́ pé ok, congress tẹ̀ tiẹ̀ dẹ̀ kó lọ yìí, kí àlàáfíà bá lè wà, ẹ jẹ́ ká pín bó tiẹ̀ dẹ̀ jẹ́ pé ẹ máa mú 60, táwa máa mú 40, kẹ ká dàpọ̀ sínú apẹ̀rẹ̀ kan náà kí ẹgbẹ́ lè move on. Wọ́n nílò. So gbogbo ìyẹn ló lead wa, gbogbo nǹkan tá à ń sọ yìí ló lead wa sí ọ̀rọ̀ pé bó ṣe rí. Kì í ṣe pé ẹgbẹ́ wa wà lẹ̀, ẹgbẹ́ wa wà bẹ̀tà ń bẹ lọ́rùn lọ́wọ́lọ́wọ́, kò dẹ̀ sí ohun tó máa dí wa lọ́wọ́. Kọ́mọ ẹgbẹ́ tí àwọn ọmọ ẹgbẹ́ wa kó dúró déédéé pẹ̀lú ọkàn kan, torí àwọn kan náà wọ́n ń dà wọ́n rú, wọ́n máa ń da ọkàn rú. Àwọn kan wà nínú ẹgbẹ́ náà tó yẹ pé wọ́n ní agenda àárọ̀ wọ́n lọ tó máa ṣe rí PDP lọ́sàn-án, tó á lọ máa bá ẹni tí ò fẹ́ kẹ́gbẹ́ wa mú dáadáa, á lọ máa bá lálẹ́.
Ó dà. Ẹ jẹ́ kí a ti bíbá ẹ̀ wò sá. Mo ti ní oore ọ̀fẹ́ láti gbàlejò àwọn ọmọ ẹgbẹ́ yín kọ̀ọ̀kan lórí ètò yìí láwọn àsìkò kan sẹ́yìn, àti pé lára àwọn ọmọ ẹgbẹ́ yín tá a ti bá sọ̀rọ̀ lórí ètò yìí, wọ́n fẹ̀sùn kan gómìnà nígbà kan rí, Ayọ̀délé Fáyọ̀ṣe, gẹ́gẹ́ bí ènìyàn tó pa kún ìṣòro PDP lẹ́kìtì, gẹ́gẹ́ bí ẹ̀sùn táwọn yẹn fi kàn. Ṣùgbọ́n àwọn ènìyàn sọ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ ẹgbẹ́ òṣèlú yín tó dipò kan tàbí òmíràn mú lẹ́ni tá a fi ń pè ní former kinní kan, former kinní kan, wọ́n ní púpọ̀ ọ̀nà wọn ló wáyé nípasẹ̀ Fáyọ̀ṣe yìí gan o. Ǹjẹ́ bó bá wá rí báyìí, bó bá wá ní báyìí lòun fẹ́?
Olóòtú, ló wáyé bíi báwo? Bíi báwo? Wíwáyé bíi báwo?
Nǹkan táwọn èèyàn ń sọ ni pé àwọn kankan nínú ọmọ ẹgbẹ́ òṣèlú yín tó lórí ọ̀fẹ́ láti dipò kan mú ló wáyé pẹ̀lú gbígbajúmọ̀ tàbí ipò tí gómìnà nígbà kan rí, ìyẹn Ayọ̀délé Fáyọ̀ṣe wà, wípé láwọn kan tó rọ̀ lọ́wọ́ nínú ẹgbẹ́ yín láti dé àwọn ipò kọ̀ọ̀kan.
Wẹ́ olóòtú, mi lè sọ pé kò rí bẹ́ẹ̀ o, ó lè rí bẹ́ẹ̀.
Ǹjẹ́ bó bá
Máa gbọ́, máa gbọ́, máa gbọ́, olóòtú. Ó lè rí bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn náà tó jẹ́ gómìnà, wọn ọ̀tá di gómìnà. Ìgbà tó ń wọ Èkìtì bọ̀ tó dé, wọn ò ṣe sọ pé àbí gómìnà, àbí gómìnà, àbí gómìnà. Kí ló dé tó bẹ̀rẹ̀ láti máa tó omi kiri, tó bẹ̀rẹ̀ láti máa pín kerosene, láti ó wá àwọn tó máa support ìdòwò tí wọ́n lè di gómìnà? Kò sẹ́ni tí ó gbé ipò òṣèlú tó dá jòkó tó dá wíìnì o. Ó ní ìgbà àwọn èèyàn. So ńgbà tí ìwọ bá dé, tó bá ní tó bá di gómìnà, every other thing tó kù á ní ìrọ̀rùn. So but tó máa sọ wípé àwọn position ẹgbẹ́ ti wà, àwọn position party ti wà tí ó jẹ́ dandan pé tá a bá wọlé, ó gbọ́dọ̀ occupy ẹ̀, House of Assembly, National Assembly, whatever, everything will go. Ṣùgbọ́n as for me, mi ì mọ àwọn tó jẹ́ pé wọ́n lè sọ pé dídán àwọn ló gbé wọn débẹ̀ o. No, èmi tí mo sọ̀rọ̀ yìí, Ọlọ́run ló fún mi ní position gbogbo tí mo ti mo lè contribute dáadáa. Ṣùgbọ́n ìyẹn oṣù ọjọ́ ìgbà bá fẹ́ tó bá nígbà tí tájọ wá sọ̀rọ̀, I got there pẹ̀lú ọlá Ọlọ́run.
Ọ̀dà.
Àti pé mo dẹ̀ dúró, mo gbogbo lórí PDP, mo forí fún àgbọn Èkìtì North Central District, because in 2003 I was the only one ló win fún PDP ní Èkìtì North Central District. In 2004 ni mo ti kó gbogbo 56 ward Èkìtì mọ́ra, tó wá jẹ́ 56 ward instead of 32 ward, torí pé kí party lè mú kè kó lè mú kó lè kí gbogbo kó di tilé tó kó èyí tó dà lẹ́nu. So tí ó bá tiẹ̀ ní àwọn kan, kò sẹ́ni tó lè dá win. So ẹ̀tọ́ àwọn anybody gbà ní political position. Political position ti wà bẹ́ẹ̀ pé tá a bá wọlé, àwọn tó máa di commissioner, àwọn tó máa lọ sí àṣà, àwọn tó máa di SA, àwọn tó máa di sí, ìyẹn ti wà bẹ́ẹ̀. Kì í sọ̀rọ̀ pé lágbájá kan ló dash mi ọ̀ lágbájá ló dash mi, kò sí. Àjọ bùfún mi bùfún ẹni léyìí o.
Ọ̀dà.
Ọ̀dà, ẹ ṣeun fún àlàyé yín. Ẹ jẹ́ wá ti bíbá yìí wò ó, nítorí ó ní awuyewuye ọ̀rọ̀ kan tí àfetíkọ́ tí mo sì fẹ́ kẹ́ bá wa tàn mọ́lẹ̀ sí i. Àwọn kan ń wòye wípé ó ṣeé ṣe o kó jẹ́ pé ipò alága ẹgbẹ́ òṣèlú PDP wípé wọ́n fẹ́ gbé wá sí ẹkùn gúúsù ni wọ́n fi ń finá mọ́ Fáyọ̀ṣe, nítorí pé àwọn kan mọ̀ wípé bí wọ́n bá taari ipò alága wá sí gúúsù, ó ṣeé ṣe kí Fáyọ̀ṣe fi gbajúmọ̀ rẹ̀ àti iye àwọn alátìlẹyìn rẹ̀ gba ipò yìí. Wọ́n ní Àwọn kan sọ pé ó ṣeé ṣe kí wọ́n zone alága ẹgbẹ́ òṣèlú PDP wá sí gúúsù.
Lọ́dún wo nìyẹn? Ṣé lélẹ̀ tá à ń bá lọ yìí?
Bẹ́ẹ̀ ni sà.
Ìṣèdá àti ẹ̀sìn máa gbọ́ bí tá à ń lọ ká tó máa zone. Eléyìí tó zone fún wa láyé sẹ̀kọ́ńtù, àwọn olóògbé kúrò ní gúúsù ń bẹ̀. Ìgbà àwọn olóògbé kúrò ní, ṣèbí ọ̀dọ̀ wa ló zone sí, ṣèbí àwa ló yẹ kó ní lélẹ̀ tó lọ, òbí àwa ló yẹ kó ní lélẹ̀ tó lọ mọ́. Ṣèbí àwọn lídà wa náà ló papọ̀ márùn-ún kù tó ń gbé lọ sí South South tí a rí mú dèní tí mi bá dé, wọ́n bá tún ní ó bá àwọn ọmọ ẹgbẹ́ rere tá a mọ̀, tá a believe in pé bó ṣe yẹ kí nǹkan rí kó lọ bẹ́ẹ̀, àtúndúró à ń ṣe wọn tá a lè ṣe.
Ó dà, ọ̀rọ̀ ti wá dójú ẹ̀ báyìí. Ìgbà tí àìgbọ́ra ẹni yé tó wà ní igun kan síra wọn nínú ẹgbẹ́ òṣèlú yín, ìgbésẹ̀ wo gan lẹ wá gbé? Nítorí ètò ìpàdé tìpínlẹ̀ yẹn, congress yín, ẹ̀ múra ẹ̀ ńlẹ̀. Bákan náà ẹ fẹ́ yan alága. Ǹjẹ́ ṣé àwọn ìkùnsínú wọ̀nyí ṣé kò lè mú ìfàsẹ́yìn míì dé bá ẹgbẹ́ òṣèlú PDP lẹ́kìtì?
Ẹ jẹun lọ́sà, tá a bá ti ṣòótọ́, torí pé Ọlọ́run fẹ́ òótọ́, Ọlọ́run ní ká wá àlàáfíà. Gbogbo ibi ló ti ní ká wà, wà wà ní ilé wa, wà ní state, àwa ní fún orílẹ̀-èdè wa. Ṣùgbọ́n tí a bá ti jẹ́ kí selfish interest wa tó ju national interest, then wàhálà ni, torí pé òbí believe pé tí tó ń sáná wọn kì í pé o. Tá a bá ti ṣe nǹkan bó ṣe yẹ kó rí, tó pín gbogbo position, senatorial mẹ́ta la ní, kí gómìnà wa kó bó ṣe ń ṣe tẹ́lẹ̀ tó ṣe dáadáa, ibi tó yẹ kí chairman lọ kó wà bẹ́ẹ̀, ibi tó yẹ kí àwọn other offices lọ kó lọ bẹ̀, then kò ní sí kùtùnú, torí pé tí Èkìtì North bàbá ṣọdún 4 tán, tí wọ́n gbé wá sí central, that is chairman of the party, tí wọ́n gbé wá sí central, central ló lọ lọ́wọ́. The next senatorial tó yẹ kó lọ ní Èkìtì South, South senatorial ló yẹ kó lọ. Tó bá wá di pé àwọn kan ń ṣe wípé wọ́n fẹ́ lo, mi ò mọ nǹkan tó mì, mi ò mọ nǹkan tó wá nídìí chairman. Bí mo ṣe wà, mo ti lo chairman mẹ́fà gbó. Even when I was contesting, chairman wà, àwọn chairman wà pẹ̀lú mi. So mi ò rí reason tá a fi máa ṣe abrakabraka àbí ká máa struggle pé mo fẹ́ install chairman láti ibi tí ò yẹ kó ti wá. Fair is fair. Tẹ́kìtì náà bá ti lọ ọdún 4 tí wọ́n tán, tí central ló ti 4 tí wọ́n tán, ó gbọ́dọ̀ lọ sí south. Bó ṣe ń ṣe nǹkan bá ṣe ń gbé tẹ́lẹ̀ nìyẹn. Nǹkan tó bá wà ní north, wọ́n á gbé sí south. Eléyìí tó bá wà ní south, wọ́n á gbé sí south. So wọ́n bó ṣe ń yí síra nìyẹn. And àwọn tí ó dẹ̀ wà tí party fi ṣe àwọn olórí wa ní kinní sí, wọ́n ti work on that. So ìyẹn ni kí àjìjọ lọ jókòó, báwo pé nǹkan tó bá wà lọ́wọ́ wa, gbogbo nǹkan tá a bá ń lé tí òkìtì tí èèyàn kì í lé òfo, kí àjọ jókòó, ká finú konú, ká fi kókó, ká ṣe nǹkan tó tọ́ tọ́lọ́run fẹ́. Èmi ò ń bá wọn dúró ní ìdí èbìtà, mi ò dẹ̀ ní dúró ní ìdí èbìtà láéláé, torí Ọlọ́run mi ò fẹ́.
Ǹjẹ́ bí àwọn àgbà ẹgbẹ́ kọ̀ọ̀kan tí ẹnu wọn ò kò bá jáde pé yàtọ̀ sí eléyìí tẹ̀yìn sọ, nítorí gẹ́gẹ́ bóun tá a gbọ́, wọ́n ní gbogbo ènìyàn tó bá nífẹ̀ẹ́ láti díje ni kó jáde. Ǹjẹ́ báwọn kan bá wá ní ààyò olùdíje tó sì jẹ́ wípé àwọn ilé lérò lẹ́yìn tí kò sì fara mọ́ zoni tẹ́ ń tẹ́ mẹ́nubà lẹ́ẹ̀kan, bó o lẹ ṣe fẹ́ tó tí kò ní sí gbọ́mi sí omi òtó?
Ẹ jọ̀ọ́ sà, ẹ̀yin náà wò dáadáa, ìdàrú ni, ìdàrú ni, ìdàrú ni, kò dẹ̀ lè yọrí, kò lè yọrí sí rere. Ẹ jẹ́ ká sòótọ́ fúnra wa. Kí ni ìdí tó fi tí àwọn kan fi bí pé wọ́n gbọ́dọ̀ padà sí north láti lọ wá àyàn jáde? Ẹ jẹ́ kó fún wa ní ìdí pàtàkì pé tí gbogbo ayé lè gbọ́, kó fún wa ní ìdí yẹn. Nígbà tí north ti ṣe, tí central ń ṣe lọ́wọ́, tí south So tí àwọn nǹkan bá wọ́n wò ó pé ẹ kò yẹ kó zone náà, ó sì pé a lè ní congress tó máa bí àlàáfíà, nítorí pé ó sì pé gbogbo senatorial mẹ́tẹ̀ẹ̀ta làwọn èèyàn ti lọ jáde ní gbogbo offices wọ̀nyẹn. For instance now, ó bì pé north, èèyàn bíi márùn á jáde ńbẹ̀, central èèyàn márùn náà lè jáde, south èèyàn márùn lè jáde. Tí èèyàn 15 la máa kó sórí field ẹjọ́ sà. Secretary náà lọ bẹ́ẹ̀, financial secretary á lọ bẹ́ẹ̀, every other offices á lọ bẹ́ẹ̀. Kò sẹ́ni tó ń ṣerú yẹn. Àìlétò ló ń jẹ́ bẹ́ẹ̀, àná àìṣòótọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Èmi ò ní dúró nídìí àìṣòótọ́.
Ẹ̀yin gẹ́gẹ́
Ọjọ́ tí party yẹn ti bẹ̀rẹ̀, constitution party wa allow zoning. Stop it. Constitution wa allow it. The last time ní national, I was a member of zoning committee of the national. Ìgbà tá a dé meeting yẹn, ṣe ló sọ pé ká máa sọ pé ètò tó bá wà south kó lọ sí north, eléyìí tó bá wà north kó wá sí south. Zoning committee, the constitution party wa ó fẹsẹ̀ lílẹ̀. Tàbá dẹ̀ fẹ́ ṣe nǹkan tí ó máa mú ìrọ̀wọ́rọ̀rùn wá, tí ó máa mú àlàáfíà wá, wọ́n gbọ́dọ̀ zone. Ibi tó bá dẹ̀ ti zone sí, ibẹ̀ náà ni àwọn tó bá fẹ́ gba fọ́ọ̀mù máa gba fọ́ọ̀mù. Tí wọ́n bá zone chairman sí south, ó jẹ́ èèyàn márùn-ún ló jáde ńbẹ̀. Àwọn south àjòkó, wọ́n fúnra wọn wò ó pé ókè, ìwọ lọ jókòó, ìwọ lọ jókòó, wá kí èèyàn méjì, èèyàn méjì ẹ̀rọ kọ́kọ́ sórí field, àlàáfíà wà gbà pé kí wọ́n jáde ń bí, wọ́n jáde náà, wọ́n jáde àbà. Kò sẹ́ni tó ń ṣerú yẹn sà.
Tọ́ ǹjẹ́ bí ọ̀rọ̀ bá wá rí báyìí sà, lóòótọ́ àwọn ìpèníjà ó ti wà nílẹ̀, àwọn àìgbọ́ra ẹni yé pẹ́pẹ̀pẹ́ kan ẹ ti mẹ́nu bà wọ́n, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n ní àgbà kì í wà lọ́jà, ẹ̀yin àgbà náà ló sọ bẹ́ẹ̀, kórè ọmọ tuntun wọ. Kí ni ìgbésẹ̀ gan tẹ̀yin àgbà ẹgbẹ́ ń gbé láti lè jẹ́ kí ẹnu ẹgbẹ́ kò, nítorí ẹgbẹ́ òṣèlú kò sí bó ti ní ta bá àwọn aráàlú, nítorí wọ́n rí ẹgbẹ́ òṣèlú yín gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú alátakò kan gbòógì tó lè yẹ ìjọba lọ́wọ́ wò bí wọ́n bá ṣe nǹkan tí kò fẹ́ tẹ́ àwọn aráàlú lọ́rùn? Ṣùgbọ́n tẹ́ni ẹgbẹ́ òṣèlú yìí ò bá kó ṣeé ṣe o kí àwọn aráàlú má lè ní orí ọ̀fẹ́ àti sọ̀rọ̀ síta bí nǹkan ò bá tiẹ̀ ṣẹnu re.
Bẹ́ẹ̀ni, ẹ ṣe gan ni, olóòtú.
Mo wà pẹ̀lú.
Lóde ní Nàìjíríà of today, tèmi wà tó kò tó lówó kan, kò sí ẹnìkan tí ò mọ nǹkan tí ó ń fara gbà. Àwa ni wọ́n wò wípé kí ẹgbẹ́ wa kó lè gbà wọ́n lẹ̀, kó tú wọ́n lẹ̀, torí ẹgbẹ́ atunilára ni ẹgbẹ́ wa. Wọ́n ti dán wọ́n mọ̀ bó ṣe jẹ́. Náà àwọn ìgbésẹ̀ wà tá à ń gbé ní láàrin àwa tá a jẹ́ leader pé kí gbogbo wa come together. Àwọn tí wọ́n believe pé wọ́n fẹ́ lọ gbé èèyàn níbi tí ò tọ́ sí, ó jù ú lẹ̀. Ibi tí àwọn tí wọ́n ń ṣe àkóso ẹgbẹ́ wa ní Èkìtì tí wọ́n kàn fẹ́ fi ṣe lẹ̀, process tó bá yẹ kó gbà ká fi di òun kan lọ ṣe. Wọ́n bá dẹ̀ sì yẹ tán, oníkálukú nǹkan tó bá kan senatorial, oníkálukú wọn á lọ bẹ̀, wọn á lọ pin. Ṣùgbọ́n mo rọ àwọn leader tí wọ́n bá ń fi pé àfi ká lọ gbé èèyàn níbì kan, àyàfi tó bá jẹ́ pé agent àwọn opposition ni wọ́n o, torí àwọn kan náà wọ́n ń lò wọ́n pé ẹ lọ máa dàrú.
Ṣe legend opposition nínú party yín ni?
Ṣé gbogbo ẹ má ẹ lọ jókòó tó ní òkè wà, olóòtú lọ jókòó, ẹgbẹ́ mi òkè wà. Ṣé àwọn ruling party gan òkè sponsor àwọn èèyàn lọ máa da party kejì rú? Ṣé wọn ò ṣe báyìí ní, ṣé wọn ò ṣe ní federal?
Mo ní
Àbí Wike tó ọmọ ẹgbẹ́ APC ní Wike nígbà tó lọ kó G5 jọ, ẹ jọ, ẹ wo.
Mo ní kí n bèrè ní ẹ̀yin lẹ́wà ń bẹ̀ tẹ́ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Èmi ò, èmi ń gbóhùn sáré, èmi ò mọ̀.
Ó jù mí lọ.
Rárá.
Ó ṣe lọ sókè ló ń lọ ṣàlẹ̀, gbogbo ẹ̀ ló mọ̀. So nǹkan tó èmi kàn fẹ́ náà ni pé àwa leader ń kóra wa jọ, ṣùgbọ́n ká ní tó síra wa, torí pé ẹ lágbájá lágbájá ló ń bá ṣe, làkàgbèwè ló ń bá ṣe. Èrò tó yẹ kó wà láyé, tàbá ń wà àlàáfíà, táwọn wà àlàáfíà ẹgbẹ́ tí nǹkan ń ṣẹlẹ̀, táwọn wò pé ẹjẹ́ aráàlú ẹ̀ báyìí kíkí ní ilé ìtùbà kó lè túṣẹ́, táwọn kan lọ kó àwọn jọ torí pé wọ́n ti rẹ jẹ́ ò yóò believe nínú kọ́ọ̀sì tiwọn. Ẹjẹ́ àmúyẹ kúrò, kò sẹ́ni tó pé òfin, kò pé tó pé òfin, a kì í pín etu tó ń sápọn bàbá palẹ̀ tó ló yẹ kájọ ẹ̀ máa pín. Ẹ jẹ́ ká mú kálàáfíà jọba, ká jòkó, ká wọ nǹkan tá a lè ṣe, ká ṣe nǹkan tá a lè ṣe bí ó ṣe yẹ kó rí, bó ṣe yẹ kó rí, tọlọ́run lọ́wọ́ sí, torí Ọlọ́run àlàáfíà lọ́lọ́run tèmi ń sìn. So Ọlọ́run ló tọ́ bẹ́ẹ̀ ni kọjá ká lọ.
Ẹ̀hẹ́n.
Ká jókòó kájọ síbẹ̀ yẹn.
Pẹ̀lú àwọn ìgbésẹ̀ tí ẹ ní ẹ̀ ń gbé láti lè jẹ́ kí àlàáfíà ó jọba, kí ẹgbẹ́ yín tẹ̀síwájú, ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, ṣé ẹ rí àyípadà díẹ̀díẹ̀ tàbí ìkọbi ara sí bóyá àwọn ìgbésẹ̀ yìí yóò sèso re?
Ó sèso re o. Internal affairs ni o. Mo kọ torí pé wáyé gbogbo nǹkan internal affairs ni a kò ṣe rere. A ti ń gbé ìgbésẹ̀ pé kó sùn ṣe rere. Ẹ̀dẹ̀ ṣe gan ni torí pé ẹ wà concern, torí pé ẹ ti mọ̀ pé ìjọba tẹ wà yìí kì í ṣe ìjọba tó tura tó bá dẹ̀ tó ìgbàkejì.
Ohun tá a mọ̀ ní wípé ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ nínú agbo òṣèlú kankan là ń gbé yẹ̀wò, a kò ní ṣe pẹ̀lú ipa tàbí ọwọ́ tí ìjọba kankan fi ń darí ìjọba tiẹ̀.
Wẹ́n tó dà bẹ́ẹ̀, ẹ ká ṣe eré.
Ẹ ṣeun ṣeun. Ẹni tí ẹ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa fúngbà àkọ́kọ́, ètò Gbangbadẹkùn lẹ̀ ń tẹ́tí gbọ́ láti ìkànnì New Cruise 92.7 FM, Kájọlá la wà nílùú Ìkẹrẹ́ tàti ń gbóhùn sátẹ́gùn. Àlejò wa náà ni àgbà olóṣèlú tó sì jẹ́ ìkan nínú ẹgbẹ́ òṣèlú PDP. Àwọn náà ní aṣòfin Dúró Fáṣèyí, tí wọ́n jẹ́ aṣòfin nígbà kan rí tó ṣojú ẹkùn ìdìbò àríwá ìpínlẹ̀ Èkìtì nílé ìgbìmọ̀ aṣòfin àgbà. Ẹ kúrò látàárọ̀ sà.
Ẹ ṣeun.
Ọ̀dà, ẹ jẹ́ kí a wá lọ sí orílẹ̀-èdè Nàìjíríà báyìí, ká tiẹ̀ ká sáré ko, nítorí àwọn ìpè ń wọlé lọ́kànjọ̀kan, ní àwọn ìbéèrè táwọn tó ń gbọ́ wa fẹ́ béèrè lọ́wọ́ yín tàbí ìdásí wọn. Àwọn ènìyàn tí wọ́n ń gbọ́ wa, púpọ̀ nínú wọn ni wọ́n ń sọ wípé nǹkan dá ká má sọ̀dà kejì. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan àgbà àwùjọ, kí lẹ̀yin rò pé ó ṣokùnfà bí ọ̀rọ̀ ti rí lórílẹ̀‐èdè Nàìjíríà lákòókò yìí?
Nǹkan tó ṣokùnfà ni pé tí ẹ rí tí a bá ń díje, tá a fẹ́ díje, inú mo rò pé ó yẹ ká ti múra lẹ̀ pé a fẹ́ díje, ká dẹ̀ ti mọ nǹkan tá a fẹ́ ṣe, pé tí kinní ìbá ṣẹlẹ̀ sí wa o, báwo la ṣe fẹ́ ṣe tí nǹkan lè lọ bó ṣe yẹ kó lọ. Ìjọba tó wà ń bẹ̀ kò múra sílẹ̀ rárá. Ó kàn jáde, wọ́n sọ pé àwọn ń díje, wọ́n fẹ́ gbà, wọ́n gbàjọba tó wọ̀n wọ́n bí tán bá gbé gbà.
Ọdún kẹjọ náà ṣe kó tó di pé ààrẹ tó wà ń bẹ̀ gbapò. Àwa lè sọ pé ẹgbẹ́ òṣèlú ọ̀hún ò múra sílẹ̀ tó.
Ẹjọ́ sà, kò tù wọ́n lára, kò tù wọ́n lára rárá. Èèyàn lè jáde lọ́jọ́ pé ọjọ́ tó ń ṣe swearing fún ló sọ pé subsidy bọ̀ tí ò ní ètò sílẹ̀ tó máa jẹ́ palliative, tó máa jẹ́ pé tí kìíní bá lọ, kí ni wàhálà ta lè face, kí ni mo ṣe lè jẹ́ táwọn ará ìlú táwa máa tù wọ́n, tí ò sí yẹ. Láàárín ìgbà tó ṣẹlẹ̀ tó sí àsìkò tó ń ṣe swearing, we have 5 months interval. Láàárín 5 months yẹn, wọ́n ṣe kó àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n mọ̀ nípa ètò ìṣúná, ó kójọ pé tá a bá yọ kíní kúrò, kí làwọn nǹkan tá a lè rí, kí làwọn àǹfààní. Wọ́n ní àárín oṣù 4 nígbà tó kọ bẹ́ẹ̀, wọ́n ní àárín oṣù 4 pé ara tu ará ìlú. Ọdún kan ti lọ o, àkàtúwé àgbẹ̀dẹ̀ tí wọ́n lé sí o, àwọn èèyàn kú o. Bóyá ìjọba òkúra ń ṣe báyìí àbí tàlàyé, àmọ́ ìjọ ebi tó jẹ́ pé family ò lè jẹun jẹun bó ṣe yẹ kó jẹun mọ́. So gbogbo kíní wọ̀nyẹn ló wà nílẹ̀ tí òun ṣe nǹkan tó dáa. It's not good. So wọn ìjọba yóò ṣe dáadáa. Let's be realistic. Okay, gbogbo àwọn nǹkan tó ń rí nínú okay, palliative kíní tí wọ́n yọ kúrò tí wọ́n lé lọ, where is the gain táwọn rí bẹ́ẹ̀? Bolówó àbolóńgbọlẹ̀ sí kò dé ìsàlẹ̀, kò dé rí, kò dọ́dọ̀ àwọn masses tó ń jìyà. Now today, ẹ lọ sọ́jà, gbogbo nǹkan ti dọ̀wọ́. Kí ló dé fa epo táwọn tí epo 193 tẹ́lẹ̀ tó di 700, 1,000 tó fi rà? Ẹni tó ń kó pẹ̀lẹ́pẹ̀ ló kó ẹmọ iye tá a fi kó dọ́jà nígbà wo ni òní wọn àti àwọn oúnjẹ tó kù bẹ́ẹ̀ bẹ́ẹ̀. So eléyìí ò ṣe ọ̀rọ̀ pé kinní kan ìjọba yóò prepare, kò prepare gbá. Ẹ ṣe lára pé eléyìí tó lọ gan tá a bá ní ká compare báyìí, ó má better eléyìí tó bá jẹ́ pé subsidy yẹn wà tí táwọn èèyàn sì ń gbádùn life bá ṣe ń gba 750 ní dọ́là tí Buhari filẹ̀ lọ. We are now 1,000, almost 1,600 today. Kí la fẹ́ sọ? Kí la fẹ́ sọ?
Ǹjẹ́ ṣé ẹ̀yin ò ní rò wípé àwọn èèyàn tó ń gbọ́ wa máa wò wípé torí pé ẹ̀sìn nínú ẹgbẹ́ òṣèlú tó wà lórí àlééfà lẹ̀ fi ń ṣe nǹkan tẹ́ ń sọ yìí?
Ẹjọ́ sáà, gbogbo ọ̀rọ̀ ni mo sọ. Ẹni tó bá wà lórílẹ̀‐èdè ilé ìyá mọ̀ pé òótọ́ ni mo sọ. Bó ti yẹ kí nǹkan rí ló ṣe yẹ kó rí. A nídìí láti máa ṣe ẹ̀tàn fúnra wa. Refinery abẹ́rẹ́ iṣẹ́ ní 4 days, 4 months time, December náà pé we are now going to do. Where is the refinery? Tí o bá ń pe Dangote tó ń gbà wálẹ̀ báyìí, bẹ́ẹ̀ ń gbà wálẹ̀ já tiẹ̀ rí pàtì ẹ̀. Gbogbo àwọn tó factory gbogbo ti close tán.
Àwọn èèyàn ò lè afford diesel tá a fi run kíní wọn. Iná tó ló máa dé láàrin ọdún kíní kan, iná òun nígbà ìdákúdájú ó tiẹ̀ tó pọ̀ sí ti tẹ́lẹ̀. Ẹ jọ̀ọ́ sà, kí wọ́n fẹ́ sọ ṣe bẹ́ẹ̀ wà nínú Nàìjíríà o? Àbẹ lọ́jà tẹ̀ ń lọ lọ́tọ̀ ni. Nobody have private market now. Báwo wà ní dọ́là lẹ́ni, dọ́là yìí useless because inflation ti gbé dọ́là ẹ̀mí, torí o lè mú dọ́là lọ sínú ọjà tó lọ fi ra gàrí, wàá ṣe sọ́wọ́ owó Nàìjíríà. Nígbà tó bá ṣe tó, the same inflation wàá fi rà àwọn ọjà tó jẹ́ pé ṣé gbogbo ibi tá nǹkan tá à ń gbò lẹ́nu kí adébẹ̀rí ni. Ẹ já sòótọ́ o.
Tọ́.
Inú ẹgbẹ́ tí bí mo wà ní ẹgbẹ́ wọn, màá sòótọ́ tí mo sọ. Ṣé àrí àwọn tó wà ní ẹgbẹ́ wọn tó sòótọ́ báyìí ni?
Ọ̀rẹ́ ẹ ṣeun, aṣòfin Fáṣèyí. Ẹ jẹ́ kí a wò ó. Mo mọ̀ ẹ ti ní ìrírí lọ́pọ̀lọpọ̀ nílé ìgbìmọ̀ aṣojúṣòfin àti ti aṣòfin. Mo ṣe ní kí akúkú wo nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, nítorí ìrírí yín ó ṣe iyebíye tí mo sì fẹ́ gbọ́ èrò tiyín lórí ẹ̀. Láìpẹ́ ní ìjọba àpapọ̀ ṣe àyípadà orin ilẹ̀ wa. Lẹ́nu lọ́nà yìí, a tún rí gbọ́ nínú ìwé ìròyìn wípé ó ṣeé ṣe o kí àbá láti dá ìjọba padà sí títí ẹlẹ́kùnjẹkùn kó dé ilé ìgbìmọ̀ aṣòfin àgbà. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, kí ni ìròyìn lórí ọ̀rọ̀ yìí, ìyẹn ìdápadà ìṣèjọba sí ti ẹlẹ́kùnjẹkùn, regional federalism?
Ẹ jọ̀ọ́ sà, ìgbésẹ̀ tó dáa ní tá a bá lè ṣe, ṣùgbọ́n Nàìjíríà yìí lóòótọ́ débẹ̀, torí àwọn kan ti mọ̀ pé ibẹ̀ náà ti ń jẹ tó ti ń mu. Most of the problems tá a face ń sin bí inú iná wa tí ò lọ àwọn tó ń kó generator tó mọ pé owó náà jẹ́ bẹ̀, ní oko ọ̀nà àwọn tó ń jẹ́ bẹ̀ ò ní jẹ́ kó lọ. Ìjọba tó dára ní regional, ìjọba tó dára ní regional, ìjọba tó gbọ́wọ́ lé ìjọba àpapọ̀ lókè tó àwa sísàlẹ̀ state tá lọ sí local government. Ìjọba tó dára ní wọ́n dẹ̀ ní agbára tiwọn, wọ́n ní àwọn ojúṣe tiwọn tó yẹ kán ṣe, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí, kò sí ìdàgbàsókè kankan tó wà ní local government. Kò sí o, mo ní pé owó wọn ò dọ́wọ́ wọn, owó wọn ò dọ́wọ́ wọn. Ìjọba yìí ó lè yí àwọn nǹkan padà dáadáa. National cake ìwà àwa equitably distributed, because by my experience, national cake ìwà ò equitably distributed, torí center yẹ òun ló ń lò. Ẹni tó bá ti débẹ̀, nǹkan tó ń jòkó lébẹ̀, àdúgbò ẹ̀ ló fi ń ṣe, àdúgbò ẹ̀ ló fi ń débọ̀. Tó tá a bá lọ sí ìjọba regional, tá a decentralize agbára, tá a decentralize devolution of power, pípẹ́ agbára wọlé lọ sísàlẹ̀, nǹkan tó wà central yìí ká dáwọ́ tó ṣá, ìlọsíwájú máa wà o.
Ọ̀dà.
Ìlọsíwájú máa wà.
Ẹ ṣeun. Mò ń gbọ́ yín.
Yes, ó máa mú kí ètò òṣèlú wá sísàlẹ̀, èyí tá à ń pè ní local democracy.
Ọ̀dà. Ẹ ṣeun.
Á mú kó wá sísàlẹ̀, àwọn èèyàn wọ́n lè lọ́wọ́ nínú òṣèlú àdúgbò wọn ìsàlẹ̀ tó bá dé ìsàlẹ̀, like wọ́ọ̀dù tá à ń ṣe, tá à ń sọ wọ̀nyí ṣe ṣèbá kan yan àwọn olóyè ẹgbẹ́ ni. Tí wọ́n bá jókòó lọ́dún lè tó àti ẹ̀ jókòó tá a ní kán yàn, inú wọn máa ń dùn. Ṣùgbọ́n tó bá tí ìjọba tó ń ṣe ní àdúgbò wọn, ìlọsíwájú àwà, transparency àdẹ́wà, ètò òṣùná wọn bó ṣe ń ná, wọ́n á mọ̀ nípa ẹ̀. Ó máa mọ̀ nípa ẹ̀. So ìní ìyá dẹ̀ mú àǹfààní bá wọn ní ìsàlẹ̀. The accountability náà wà, àwọn èèyàn á mọ̀ bó ṣe ń ná owó wọn, bó ṣe ń wá. Ṣùgbọ́n nígbà tí wọ́n fẹ́ fún, tí wọ́n bá fún regional láàyè, tí regional government bá wà, gbogbo nǹkan ló máa tẹ̀rọ̀.
Ẹ ṣeun sá.
Because there are a lot of things tó yẹ kí wọ́n wà ní local government tí wọ́n rí sí.
Tí wọ́n rí.
Ayé àtijọ́, health management kò sí mọ́.
Ọ̀yà.
Health protection kò sí mọ́.
Tọ́, ẹ ṣeun.
Agbára ló fi ń pa owó wọn tí ẹ̀rọ wọn sí sí mọ́tò wọn.
Ó ní ọ̀rọ̀ kan Ó lọ́rọ̀ kan tí mo fẹ́ kí ẹ sáré bá wa dá sí. Láìpẹ́ yìí mo rí fọ́rọ̀ kan, ó ti jáde tipẹ́tipẹ́ o, ṣùgbọ́n lákòókò tẹ wà nílé ìgbìmọ̀ aṣòfin àgbà, mo rí fọ́rọ̀ kan nípa lákòókò tẹ béèrè lọ́wọ́ adelé alága iléeṣẹ́ EFCC Ibrahim Magu nígbà náà láti sọ iye pàtó tí wọ́n ti rí gbà padà àti ohun tí wọ́n fi àwọn owó náà ṣe. Mo mọ̀ pé máa rántí àkókò náà nígbà tí ẹ̀ ń fọ̀rọ̀
Bẹ́ẹ̀ ni, lágbára Ọlọ́run.
Àwọn èèyàn wá sọ pé àárín ẹgbẹ́, àwọn kan wá ń fẹ̀sùn kan ẹgbẹ́ òṣèlú PDP wípé àárín ẹgbẹ́ yín ní ìwà ìbàjẹ́ àti ìkówó ìlú jẹ Wọ́n fẹ̀sùn kàn yín pé ẹ báyìí kàṣà báyìí káwòdì pé ẹgbẹ́ òṣèlú PDP náà wọ́n lè sọ wípé àwọn náà ò lọ́wọ́ ń bẹ̀. Ẹ ṣé ẹ̀yin náà wá gbà pé ìwà ìbàjẹ́ ti dínkù lábẹ́ ìṣèjọba tó wà lórí àlééfà báyìí?
Níbo ló ti dínkù? Níbo ló ti dínkù? Ìjọba tó lọ gan wọ́ọ̀sì tó lóun ń ṣe crusade for corruption. Kò dínkù, ó burú sí ní. Ṣebí ẹnu oṣù 6 bí nǹkan kan tó ìdébẹ̀ láti rí àwọn tó ń gbé tó pín bílíọ̀nù sí láìjẹ́ gba process pé wọ́n ṣe ń award contract fáwọn èèyàn. Níbo ló ti dínkù? Ó ń lọ sí ní. Mágùn ọ̀nà máa dùn, ṣebí ìjọba wọn náà ni. Ṣèbá reject ẹ̀ ní first time tó kọ́ wá pé fáìlì ẹ̀ tán tó wá nígbà táwa wò ó, gbogbo wa ló fún ní fáìlì ẹ̀ táwọn olóò kì í ṣe ẹni tó yẹ kó jókòó sórí àga yẹn. A reject ẹ̀. Nígbà tá a reject ẹ̀ tán, wọ́n tún gbé lọ, ìjọba yẹn tún dá padà lẹ́ẹ̀kejì, a tún reject ẹ̀. Nítorí kí ìjọba yẹn kó reject ẹ̀, kó kúkú wá lòmíì fún wa, ó gbé tán síbẹ̀, ó fagbára gbé síbẹ̀. Ṣèbí a rí nǹkan tó gbẹ̀yìn ẹ̀ nígbẹ̀yìn, àbí dèní báyìí gbogbo nǹkan tó ní ìgbà ọ̀rọ̀ kòtò bá ìjàsùn lórí ẹ̀, ìjà tiẹ̀ gbọ́ nǹkan kan mọ́.
Tọ́ ẹ ṣeun sá.
Èmi ní state government ọ̀lọ́ sì wà bẹ́ẹ̀. Ẹni tó bá ní wàhálà báyìí ní other government tó tí EFCC bá pé tó bá ti ṣe orí ṣọ́rọ́ sábẹ́ wọn, ó parí nìyẹn, ò gbọ́ nǹkan kan mọ́, àbí tó bá gbọ́ mọ́ ni.
Ẹ jẹ́ ká kọjá sójú òpó 09030358774. Sá, mo ìfẹ́ béèrè lọ́wọ́ yín nípa ọ̀rọ̀ nípa ti ètò ààbò, nítorí mo rí kà mo sì rí gbọ́ pé ẹ jẹ́ alága ìgbìmọ̀ ilé tó ń rí sí ọ̀rọ̀ iléeṣẹ́ ológun ojú òfurufú nígbà tẹ́ wà nílé ìgbìmọ̀ aṣòfin àgbà, ṣùgbọ́n ẹ jẹ́ kí n tẹ́tí sí ìpè iná. Hello.
Ẹ mà káàsán o.
Ẹ káàsán sá.
Orúkọ tèmi ni Ṣọlá Ògúndáre láti ìwọ̀n àkókò.
À ń gbọ́ yín.
Mo kí bàbá, lágbára Ọlọ́run ẹ̀mí wọn á gùn.
Àmín.
Ẹ ṣé rí gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ, kò sírọ̀ kankan nínú ẹ̀ rárá pátápátá. Ṣùgbọ́n kinní kan lèmi kàn fẹ́ kí wọ́n mọ̀. Ẹ shut up.
Yes sir.
Ẹ tẹ̀síwájú. Ee, ó rebete, ojú òpó yẹn rí bákan bákan. Mo fẹ́ béèrè nípa ọ̀rọ̀ tí ààbò ni, nítorí nípa ìrírí yín ẹ lórí ọ̀fẹ́ àti jẹ alága ìgbìmọ̀ ilé tó ń rí sí ọ̀rọ̀ iléeṣẹ́ ológun ojú òfurufú, ó sì dá mi lójú pé ẹ máa ní ìrírí nípa ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò. Ǹjẹ́ kí lẹ́yìn rò ipò jẹ́ ìdáhùn sí àìdúró ètò ààbò wa gan lákòókò yìí?
Ètò ààbò wa ti wọ̀. Ṣe rí àìṣòótọ́ pọ̀ nú ẹ̀ láti bẹ̀rẹ̀. Ẹ̀dà àìṣòótọ́ rẹ̀ àti ọmọ ibi tó ti bẹ̀rẹ̀, torí pé owó tí a máa ń budget lórí ètò ààbò lọ́dọọdún ìṣe kékeré. Lẹ́yìn yẹn, intervention wà lọ́tọ̀ tó jẹ́ pé Mr President kò ní láti gbé wá sí National Assembly, tí wọ́n á kàn ní wọ́n ní ìdílé tí wọ́n sáré lọ, tí wọ́n lọ rà á. Ṣùgbọ́n ìjẹ́ gbogbo ẹ̀ náà kọ́ wá, gbogbo ẹ̀kọ́ là ń rí, ọ̀pọ̀lọpọ̀ là ń rí bó ṣe ń ṣe. Adẹ̀ ń try náà, kì í ṣe pé National Assembly or Legislative House ń try láti ṣe nǹkan tó yẹ kán ṣe.
Ó dà. Ẹ ṣeun.
Ṣùgbọ́n corruption náà ló sì gbolẹ̀ débẹ̀. Ọlọ́run á yọ wá nú ẹ̀.
Àmì ẹ̀pọ̀. Hello, ẹ káàsán.
Ẹ Ṣọlá Ògúndáre ló pè padà.
Ẹ tẹ̀síwájú, wọ́n ń gbọ́ yín.
Ẹ má bínú ẹ̀kọ́, Ọlọ́run á wà pẹ̀lú bàbá yẹn. Ṣé ẹ rí ọ̀rọ̀ yìí, Ọlọ́run kó ṣàánú wa. Ṣé ẹ rí ẹgbẹ́ tó wà lóde yìí, kò sẹ́gbẹ́ tí ò dáa o, mò ń fẹ́ kí bàbá yẹn mọ̀ yẹn. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ẹgbẹ́ yìí ni mò ń dìbò fún, ìyẹn ẹgbẹ́ tó wà lóde yìí. Ṣùgbọ́n tá a bá ní ká wò ó dáadáa sà, ẹ má jẹ́ ká parọ́ fúnra wa. Ìjọba PDP ó dáa ju ìjọba tó wà lóde yìí ní bí wọ́n ṣe ń ṣe ètò. Wọ́n mọ ètò ó ṣe dáadáa, wọ́n dẹ̀ mọ ìjọba ṣe. Ẹ má jẹ́ ká tanra wa jẹ. Ṣé rí ọdún bíi 9 tí àwọn ìjọba APC lò sà, èmi lè sọ wípé àwọn ọmọ Nàìjíríà padà sẹ́yìn ni wọn ò tẹ̀síwájú. Èmi mo ní àwọn ẹ̀rí dáadáa. Ṣé ẹ wá rí ọ̀rọ̀ local government, kò ṣe local government, àwọn gómìnà wọn ti mú yẹn sábẹ́ ná. Ìyẹn nǹkan tí ààrẹ wa bá lè bá wa gbà lọ́wọ́ wọn. Ṣé wá rí nípa ti PDP, mi lè parọ́ fún yín o, ibi tọ́rọ̀ sì wà. Ó dìgbà tí ẹni tó jẹ́ gẹ́gẹ́ bí ààrẹ tẹ́lẹ̀ tó díje tó bá mú ẹgbẹ́ PDP lọ́kùnkúndùn. Kí ni Nyesom Wike fi ń jẹ́ olórí nínú PDP? Òun ló sponsor PDP nígbà t'Àtíkù lọ sí tó travel kúrò Nàìjíríà.
Wọ́n bá ti ṣẹlẹ́ṣọ̀ tó á travel á kúrò Nàìjíríà. Tó Wike ló ń sponsor ẹgbẹ́ yìí, ẹ wá sọ pé Wike ò ní lẹ́nu, Wike máa lẹ́nu. Ẹgbẹ́ ni tó jẹ́ adelé alága lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, bí n bá sọ fún yín pé tí Wike ló ń ṣe, ẹ̀yin gan fúnra yín mọ̀. Ṣé rí, ó dìgbà tí Ọlọ́run bá kó sí àwọn wọ̀nyí lọ́kàn kó tó kí PDP tó lè rọwọ́ mú ni mò ń sọ fún yín o, torí àwọn tó wà ń bẹ̀ gan sìn ojú méjì ni wọ́n ń ṣe.
Ẹ ṣeun.
Mo rójú mi ò rí inú mi.
Ẹ ṣeun, ẹ ṣeun. Àwọn èèyàn wà lójú òpó, ẹ jẹ́ a sáré ge pépèpé. 09030358774. Hello, ẹ káàsán o.
Hello, akínyìn pẹ́kùn látàárọ̀.
Ẹ ṣeun sà.
Ọmọọba Adéorí Ọ̀kín Dr. MD Fashion lókè látòdò tó Adó Èkìtì.
À ń gbọ́ yín, ìbéèrè yín tàbí ìdásí yín.
Ìbéèrè àti ìdásí ni káwọn bàbá yẹn máa dá sí ọ̀rọ̀ wa. Gbogbo ọ̀rọ̀ tó ń sọ látàárọ̀ ó dùn mọ́ wa nínú. Nípa tọ̀rọ̀ gómìnà wa àná tán fẹnu bà láì bí bàtà bá ní pé èèyàn ń ṣe bí méjì. Àwọn àgbàlagbà wọn pálòwé, wọn ní kí wọ́n bá sọ pé kò sí ènìyàn níbì kan, wọ́n ní wọ́n á gbẹ́sẹ̀ dé ọ̀nà, tí wọ́n bá ti fẹsẹ̀ gbá, wọ́n á mọ̀ pé èèyàn wà ń bẹ̀. Inú ẹgbẹ́ náà ni bàbá yìí wà ó ní ìbò ààrẹ tí ìbò tó tán dì lọ ní ìbò ààrẹ, ká tó bọ́ sí ọ̀ká tó sọ̀rọ̀ gómìnà, tí gbogbo àwọn olùdíje ẹ̀ pátápátá pátá tán neglect wọn, tí wọn tiẹ̀ jẹ́ kán relevant rárá. To the extent ààrẹ wá gan-an wọn ẹgbẹ́ tí báyẹn tán believe pé báwọn jẹ́ kan, ó possible wọ́n jẹ́ pé ìyẹn ló ń bí wọn nínú, tó jẹ́ tó dàbí pé báyà wọn kárí bọnú. Àwọn bàbá wa náà tọ́tẹ̀ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tó ń sọ̀rọ̀ yìí náà, wọ́n ti fìgbà kan jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin gẹ́gẹ́ bọ́n ṣe sọ. Mo dẹ̀ believe pé ìgbà tí gómìnà àná náà wà lórí àléfà, ó possible kó jẹ́ pé time ìgbà náà làwọn náà wà nílé ìgbìmọ̀ aṣòfin. Tí gbogbo èèyàn bá ń pariwo nígbà yẹn pé nǹkan tí gómìnà ń ṣe pé kò dáa, ìjọba ẹ̀ ń ṣe bí gẹ́gẹ́ bí lè dáṣẹ̀ wá ń sọ yìí, ẹ̀ ń ṣe bí ìgbà tó bá ní pé ẹ̀ ń ṣe ìjọba family ara yín. Kí ló dé nírú ìgbà yẹn tí àwọn bàbá yìí ò pariwo síta? Ṣé kìí ṣe pé báyà ipò tó wà lọ́wọ́ wọn nígbà yẹn làwọn náà ń dùn kó má bàa gbà á lọ́wọ́ wọn?
Ẹ ṣeun.
Ó ṣẹ̀wá gbà
Ẹ ṣeun. Wọ́n ti gbọ́ ìbéèrè yín. Ẹ fẹ́ fèsì sí ìbéèrè tí wọ́n béèrè yẹn.
Wọ́n jẹ́ kí n fèsì bàbá, ibi díẹ̀ ìyànjú Ọlọ́run wà ń bẹ̀. Kò sígbà kankan tí à ń sọ pé bó ṣe yẹ kó rí nìyí, either personally or jointly pẹ̀lú àwọn leaders wa, láti sọ pé bó ṣe yẹ kí nǹkan máa rí nìyí. Ṣùgbọ́n gbogbo ilẹ̀ mọ̀ta ọmọ àwọn gómìnà gan ń lo agbára wọn ju nǹkan tí constitution fún wọn. Ẹ̀yin náà mọ̀ sà, ó ń lo agbára wọn ju nǹkan tí constitution fún wọn. Ìgbà wọn bá ti débẹ̀, wọn ò fẹ́ mọ̀ pé àwọn èèyàn náà ló dìbò fún wọn débẹ̀. So nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn.
Ẹ jẹ́ ká gba ìpè ilé. Hello.
Ẹ̀ka sọ lójú.
Ẹ káàsán sà.
Ẹ̀kú ètò fẹ́.
Ẹ ṣeun, orúkọ yín àti gbogbo ilẹ̀ tí ń pè wá.
Ayẹni gógó ló ń pè ní.
À ń gbọ́ yín.
Mo kí ọ tẹgbẹ́ lọ́sàn yìí. Orúkọ lọ́rùn ní bàbá wa dúró. Wọ́n dúró tòótọ́, wọn ò yẹsẹ̀. Torí mo mọ̀ dáradára. Wọ́n lè tó tòótọ́. Ṣùgbọ́n ṣe ìṣòro tá a ní mẹ́jọ lì òní ẹ̀dá ti ní ọbẹ̀ ní ẹtí àlàkọ́rọ̀ làkẹ́kọ̀ọ́ tọ̀. Kò ní mo jẹ́ PDP pé APC wọlé lọ́la wíì PDP aláwọ̀ dẹ̀rọ̀ síbẹ̀. Ọ̀sán PDP wọlé, APC bíi àwọn kan ló ń ṣe, kò sí yàtọ̀. Àwọn kan náà ní bá a gbé lọ́mọ àti foreign state ní country. Àwọn ọmọ kan máa bẹ̀ kájọ lóòótọ́. Òótọ́ ò sí APC kò ní sí PDP, kò sí lẹ́gbọ̀n, kò síbi kankan. Ẹgbẹ́ kẹjọkọ̀ karùn-ún dáradára.
Ẹ ṣeun.
Wọ́n ti gba ìdíkọ́ lè dára.
Ẹ ṣeun sà.
Ara ta ọ̀rọ̀ báyìí.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ìbéèrè tí ó bí ìfẹ̀sùn kan ni wọ́n ní ìkan lẹ́yìn olóṣèlú.
Ó lè rí bẹ́ẹ̀ náà, tí ẹ mọ̀ pé kò sí bó ṣe lè dín náà ká má rí Júdásì. Ìwé ìgbé bí dúró bá jẹ́ yìí o, ìbí foundation member PDP ni mí. Ó ní ara ilé ẹgbẹ́ ara PDP ni kí ìbẹ̀lẹ̀ ṣùpọ̀ fún PDP títí ayé.
Ẹ ṣeun. Ẹ ṣeun sà. Ẹ káàsán, orúkọ yín àti gbogbo ilẹ̀ tí ń pè wá.
Abíọ́dún Gold láti Èkìtì.
Mà ń gbọ́ yín.
Gbogbo ọ̀kan tó sọ òótọ́ ni. Tí ìbá ṣe pé àtòkè látọ̀dọ̀ ààrẹ wa ló ti wọ́n wá ní ọjọ́ gbogbogbogbogbò tó jẹ́ pé ṣe sáré fún ó sọ̀rọ̀ subsidy, sọ̀rọ̀ subsidy, òun ló pa gbogbo orílẹ̀-èdè yìí jẹ́, òun ló rìváìsì orílẹ̀-èdè padà sẹ́yìn. Mọ́ṣíìnì ọ̀kadà òkè rí rìváìsì, bẹ̀tì Nàìjíríà ti ní rìváìsì náà. Bó ti national anthem tó ní wọ́n fẹ́ kọ, bó ti gbogbo ọrọ̀ ajé bí ti Nàìjíríà ti ní rìváìsì.
Pé kan tá kan lè máa ṣe ni pé ká máa bẹ Ọlọ́run ọba kọ́lọ́run kó gba ìjọba orílẹ̀-èdè, kó gbàkóso, kó fa ya, kọ́lọ́run kó gbàjọba orílẹ̀-èdè yìí.
Ẹ ṣeun.
Kọ́lọ́run bá ti fa ìjọba orílẹ̀-èdè yìí àti PDP àti APC o, tí gbogbo wọn tó kù lé pé kí kan tí Ọlọ́run tó bójẹ́ ológun ni kó gbàjọba, àìrí pé gbogbo kan.
Rárá, rárá, ìjọba àwa ara wa ní nǹkan tí à ń lọ ogun tí a sì ń sọ. Ká má ro dídùn fún ká má ọ̀rọ̀ adé egun. Ìjọba àwa ara wa náà ni orí ọ̀fẹ́ wà fún wa láti sọ wípé òun gan náà ni ọgọ́gọ́nà tálákì ń sọnù fún Nàìjíríà. Hello.
Ẹ ló ẹ kó lọ́sàn-án tó.
Ẹ ṣeun, orúkọ yín, ẹ bá gbé pépèpé, ẹ̀yin náà ni ó pè wá kẹ́yìn.
Ọ̀gbẹ́ni Wálé látọ̀ Ọlọ́run ṣògo ni o.
Mò ń gbọ́ yín.
Ṣẹ́rí gbogbo ọ̀rọ̀ tí bàbá wa ń sọ, ọ̀rọ̀ tí ó dá ní bẹ́ẹ̀ ṣe ráwọn PDP wọn ò fi àwọn ṣèkan, wọn ò dìgbà tó bá fi àwọn ṣèkan wọ́n tó lè gba ògo orílẹ̀-èdè Nàìjíríà padà lọ́wọ́ APC. Ògo orílẹ̀-èdè Nàìjíríà yìí ó ti wọ mi láti ọ̀dọ̀ ẹgbẹ́ tí ó wà ń ta yìí. Tí ìgbà tó bá tún dá Nàìjíríà padà sẹ́yìn ni náà, tí èèyàn bá gba ìjọba, ó yẹ kí nǹkan kó máa mú lọ síwájú ni. Pẹ̀ṣẹ́ láwọn PDP táwọn wò gẹ́gẹ́ bí òṣùpá, wọ́n ti sọ̀rọ̀ àwọn di ẹrẹ̀ lọ́nà bẹ́ẹ̀ pé wọ́n wá mọ bẹ̀bẹ̀ lábẹ́ pé APC, kí ni màá jẹ, kí ni màá jẹ. Tó bá jẹ́ pé dúró lórí ẹ̀yìn tó gẹ́gẹ́ bí èmi báyìí, gẹ́gẹ́ bí sọ́lá ògúnbá ṣe sọ lẹ́ẹ̀kan pé ẹgbẹ́ pé APC ló máa ń di ìbò fún, PDP lèmi máa ń di ìbò fún pẹ̀pẹ̀ fọ̀fọ̀ náà. Ó dìgbà tá PDP tá bá kó àwọn jọ tó fi àwọn ṣe nǹkan ìgbà ẹni tí lè dìbò fún PDP kan ẹ ti ba ọmọ ilé-èdè Nàìjíríà ní ojú jẹ́ ní ilẹ̀ wà báyìí. Gómìnà tá a dìbò fún tó lò bí ọdún 8 ní ìpínlẹ̀ Èkìtì kẹtù ó tún ṣe àtẹnujẹ lọ sí ẹgbẹ́ APC tó yẹ kó máa rí.
Ẹ má jẹ́ kí a sọ̀kò ọ̀rọ̀, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ àlùfànṣá sí ẹnikẹ́ni, ṣùgbọ́n a ti gbọ́ ìròyìn. Ẹ ṣeun ṣeun. Aṣòfin Dúró Fáṣèyí tí wọ́n jẹ́ ọmọlẹ́gbìmọ̀ aṣòfin àgbà tó ṣojú ẹkùn ìdìbò àríwá ìpínlẹ̀ Èkìtì, ẹ ṣeun ṣeun tí a pè yín tí ẹ jẹ́ wa lọ́sàn-án yìí sà. Ẹ ṣeun ṣeun. Ọ̀rọ̀ àmọ̀ràn yín ká tó máa lọ.
Àmọ̀ràn mi sí ọmọ ẹgbẹ́ wa ni pé mo bẹ̀ wọ́n lórúkọ Ọlọ́run kí wọ́n lọ fi èdè mú gbogbo tó bá bí ẹnì kọ̀ọ̀kan wa ní wọ́n fi èdè mú, àti pé ọ̀rọ̀ àfàjà sí àwọn leaders tó ń gbórúmọ̀ sí òye kán má jẹ́ kó máa ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká move on so that Ọlọ́run á lè dúró tì wá o.
Àmín àti àmín. Ẹ ṣeun tí ẹ jẹ́ wa lọ́sàn-án tòní. A máa jọ̀wọ́ yín báyìí. Gbogbo ẹ̀yin olùgbọ́ wa, a dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ tẹ́tí gbọ́ ètò tòní. Tó bá di lọ́sẹ̀ tó ń bọ̀, a ó máa gbé àkọ́tún àkórí mi yẹ̀wò lórí ètò Gbangbadẹkùn. Jẹ́ lórúkọ alámòjútó àgbà nílé iṣẹ́ wa, Ayọ̀ Nífàdé, akéde ètò fún sáà yìí, Àkílẹ̀ Bòbí Ṣẹ̀san, àti olóòtú ètò mi, Bámidélé Okùnọlá, lèmi ọmọ yín, ọ̀rẹ́ yín, Adébọ̀wálé Ọláṣẹ́ni fi ń dágbére fún wa wípé kétímákà tó gbọ́, à á pàdé ayọ̀ tó bá di lọ́sẹ̀ tó ń bọ̀. Ṣùgbọ́n ẹ gbọ́ o, gbogbo nǹkan tẹ gbọ́ lórí ètò yìí ni ó jẹ́ èrò àlejò wa àti èrò àwọn tó pè wá, kì í ṣe èrò iléeṣẹ́ New Cruise 92.7 FM. Ìpínlẹ̀ Èkìtì ò ní bàjẹ́, Nàìjíríà ò ní dàrú. Ẹ kú kalẹ̀.